Ó yá Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dàbọ̀ wá o. Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dàbọ̀. Èyí tó ṣe nínú ayé mi ló jẹ́ kí n wá dúpẹ́ mo ní.
Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀.
Àyànfọ́lá.
Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀.
Tí wọ́n lọ́lúwa gbọ́dọ̀ lẹ́nu.
Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi dúpẹ́.
Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dàbọ̀. Lórí Sharon tí wọ́n lọ́lúwa Àyànfọ́lá. Dẹ̀ máa dá kọjọkọjọ dáadáa. Ọmọ Michael ọmọ Táíwò Àyàngbọ́lá. Ṣètọ́jú ronítẹ̀mí ratata Emmanuel Olúwadára sí mi gbá kọjọkọjọ. Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dábọ̀. Èyí tó ṣe láyé mi ló jẹ́ kí n dúpẹ́ mo ní pé.
Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀. Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi dúpẹ́.
Ó yá nítorí Sharon, ó ní orúkọ tó gbà mí là ó, tó múnú mi dùn tó pa mí lẹ́rìn. Tiwa lolúwa.
Aládé ewúrà ní àwímáyẹ̀.
Àyàngbọ́lá o.
Asọ̀rọ̀ máa tà sí. Everybody do like this, do like, do like this, do like this, do like, do like this, do like this, do like, do like this, do like this, do like, do like this.
Nítorí Sharon, ó ní kíní. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbàlagbà, ọmọ Àyàngbọ́lá dákọ̀jọ́kọ̀jọ́ lélẹ̀ o. Ọlọ́run bàbá àgbàlagbà nìyí.
Ayé ò bá ọ̀fọ̀rún ṣe bùgbé. Ọ̀run ò bá ó fàyè ṣàpótí ìtìsẹ̀.
Ọlọ́run tó tó,
Ọlọ́run tó tóbi.
Ọlọ́run máa gbọ́.
Ọlọ́run bàbá àgbà.
Ó yà sọ wípé oyin biribiribiri kàn mí.
Oyin biribiri wá, oyin biribiri oyin biribiri
Tú yí biribiri gbàgbé. Kí ló wí?
Oyin biribiri biri kan mi o.
Ṣètọ́jú Michael.
Oyin biribiri biri kan mi o.
Bàbá Sharon dákọ̀jọ́kọ̀jọ́.
Àánú Olúwa yìí kan mi o.
Ó ti yí kọ́ mi tèmi.
Oyin biribiri biri kan mi o.
Ṣètọ́jú Tẹ́wọ̀ Ayọ̀gbọ́lá.
Oyin biribiri biri kan mi o.
Emmanuel Ayọ̀gbọ́lá.
Oyin biribiri biri kan mi o.
Olúwa dára sí mi.
Àánú Olúwa yìí kan mi o.
Wọ́n ní Ọlọ́run dáadáa lọ́lọ́run. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Bàbá àgbà àdúró tì mí lọ. Ó ṣe mí dáadáa, ó tẹ́ mi lọ́rùn dáadáa ni bàbá mi. Onílé ọlá o, ọba tó gba Michael tó gbà tàyà tó mú ẹ. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Tiwa lọ́lúwa.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi.
Ó yá 1, 2, 3, go! Shake, shake, shake your body.
Body.
Ah, shake, shake,
Shake your body.
Ṣètọ́jú Táíwò.
Shake, shake, shake your body.
Sharon, èmi lẹ́jọ́ ṣé wà lẹ́jọ́. Èmi lẹ́jọ́ ṣé wà lẹ́jọ́. Kúlọ̀.
Èmi lẹ́jọ́ ṣé wọ́n lẹ́jọ́. Èmi lẹ́jọ́ ṣé wọ́n lẹ́jọ́.
Glory be to the Lord and the highest say
Hallelujah.
Hallelujah. Ó yá sáré sọ wípé verily, verily you are good. Verily, verily you are good. Verily, verily you are good. Ọmọ àyànpọ́láyé lọ́lọ́rọ̀ mi.
Verily, verily you are good. Verily, verily you are good.
Tí wọ́n lọ́lúwa sọ̀rọ̀ mi àyànfẹ́.
Verily, verily you are Jesus, you are good.
Ó yá súnmọ́ mi wá gbórin mi.
Kájọ máa jó lọ.
Ó yá súnmọ́ mi wá gbórin mi.
Kájọ máa jó lọ.
Ṣètọ́jú Michael Ayọ̀gbọ́lá. Bàbá Sharon, àní súnmọ́ mi wá gbórin mi.
Kájọ máa jó lọ.
Bàbá ṣe gbọ́.
Bẹ̀rẹ̀ kójó, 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 bẹ̀rẹ̀ kójó. Bẹ̀rẹ̀ kójó, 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 bẹ̀rẹ̀ kójó. Bẹ̀rẹ̀ kójó, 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 bẹ̀rẹ̀ kójó. Bẹ̀rẹ̀ kójó, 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 bẹ̀rẹ̀ kójó.
Ó yá gbé bọ́dí ẹ sókè, òkú tó ti kú.
Kò lè gbé bọ́dì sókè. Gbé bọ́dì, gbé bọ́dì, ṣáá. Gbé bọ́dì, gbé bọ́dì. Ẹ máa gbé, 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 gbé bọ́dì, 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 gbé bọ́dì.
Ó yá nítorí Sharon, say Sunday hallelujah ya.
Ale shante ale ala.
Yusuf.
When you wake up in the morning sun,
Sharon,
you praise to God away your life.
everybody yo no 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 no.
Shante,
Tiwa lolúwa o,
shante,
mo ní tiwa lolúwa o,
shante,
mo ní tiwa lolúwa.
shante.
Ó yá nítorí tiwa lolúwa, ó ti lọ fún ìjì.
Lelelelelelele o.
Ògo Olúwa ló yọ ló yọ lára rẹ̀ o. Tiwa lolúwa, ó ti lọ fún ìjì. Ògo Olúwa ló yọ ló yọ lára rẹ̀ o. Sele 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 sele. Sele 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 sele
Sele sele mama,
sele. Ọmọ Emmanuel.
sele sele mama,
Olúwa dára sí mi dára lẹ́nu rẹ̀.
sele sele mama,
Ṣètọ́jú Michael Bàbá Sharon.
sele sele mama,
Màmá Sharon Táíwò Ayọ̀gbọ́lá.
sele sele mama.
Ó yá àbá àkọrin àtòní dọ̀là.
Orí wo mi ò gbé mi dé, ẹsẹ̀ wo mi ò sì bí yà.
Àtúlẹ̀ jó jó jó
Kórè rẹ̀, Olúwa ṣe, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Dànsákì rẹ̀ Ọlọ́run mi tó lógo. Oore rẹ̀ mà ti pọ̀ ju ọpẹ́ lọ. Ọpẹ́ ò ká pa oore tó ṣe wá.
Ẹ kọrin.
Ẹ kọrin, ẹ bá wa kọrin Jèhófà. Ẹ jẹ́ ká kọrin ká Ṣọpẹ́.
Happy birthday to you, Sharon Tiwaloluwa Ayangbola. Greetings from your mom and dad, Mr. and Mrs. Ayangbola. The Lord bless you. The Lord keep you.